Mo kàn máa pàdé kọ́lù.
Ọ̀kẹ́ láti máa gbọ́ ẹyẹ ní pure.
Kókó tua.
DJ YK múlẹ̀. 70 years old man, kólẹ̀kólẹ̀ ló di píkà. Omi jó mi lọ, máa fẹ́ tí ọ̀sà wetin kà. Àlọ́ àrùkẹ́lì, báwa làwọn máa mi fẹ́ rí. Outside tí wọ́n bọ̀tà, kádìlé mo bí jọ tẹ́lẹ̀. Oúnjẹ ẹlẹ́bọ̀ ọ̀nà fún, Mugabe bọ̀ ẹ̀yà fún. Zazu, Nweketua, gbà fún. Ọba tua, bàdí gbé mi débẹ̀. Máa já mi sáré rò.
Ẹ̀yin òbò àdúgbò wa, ẹ̀yin lẹ̀ ń fòbò dààmú àdúgbò wa. Kókó ní ìdààmú bòyìn, owó ló máa fi ń dògbò.
Filẹ̀ Ọlára Ibroli Fagbonu Paulina missionary nu Ferrari ẹ̀jẹ̀ Ṣínà Pẹ́pẹ́ Abu Ebe Sam Larry DJ YK Tua Múlẹ̀sẹ̀ Lionel Talon oya Joma Pẹ́ Osarugbo Ghana torí ẹ̀ wọ́n gbá ẹ fún Sunday àwọn yẹn sábọ̀d olóbó iPhone 13 ẹ má pààyàn lẹ́kọ̀ọ́ ìbàdí màmí ló tó orí mi pẹ̀lú Mayweather ló bí film trick iṣẹ́ ló gbé mi débẹ̀ Sheikh Asidik promoter ní Bílíkì olórin ní CDQ ẹ má gbé kan fún kan ọ̀tọ̀ọ̀tọ̀ ní Vanessa òun láìkẹ́rọ bíbọ̀ èmi pífẹ́ràn díndín ó yá Zazu alóbàgbó sínú àṣù.
Ka onongo inongo
As long as pe opoto i ngom.
Ok. Ma nyuto ka opoto i ngom nongo oballe o.
But cannot.
Ka inongo latam ma nongo tidi loyo eno ni go.
Still, I'm used.
An angeyo ni ibitiyo kwede me duco kwok i cawa ma itye myel.
The same. Can do it whole while dancing.
Ok. Aneno imyelo maber kit inyiko kwede tyeni, kit ibedo tic kwede ki komi, gwoki, cingi, wangi, eye contact obedo maber. Ibedo ka bwunyo bene ci atamo ni pe rac tutwal. Ento nongo tic tye pud me atima ka wek icit i pyem ma nongo ka kin ibedo i kin jo mukene ma gubedo i yub kiti eni iromo loyo. Apwoyo.
Well, I think you tried, but it's just not convincing enough for me. You had the footwork, but it's just that for me. That's it.
I like the way you're doing it. You're simple with your dancing. Eh? You remind me of the South Africans. These guys are always in Durban doing it on the streets. Eh? The dance you're dancing, it was not about using your body or body. It was about using your legs because South Africans do that a lot. I wish you did a piano, I would see more. I loved it. Eh? Me, I loved what you're doing because you used your legs. Me, I'll give you a yes.
It's a no for me.
Keep it up. Do it the street, man. Do it. Do it.
Opwoyo matek.
Pwoyo.